Ending persistent poverty, respecting all people and our planet. The Nigerian Bureau for Statistics, in its report about poverty and inequality, 2019, states that over 83 million Nigerians live below the poverty line. And the poverty line is just about somebody who have less than $1 per day. Today is about 600 naira, meaning that greater majority of Nigeria don't have enough money and that every day they spend less than 600 naira to live. NASFAT, our organization, having this in mind, have been playing its own part. And what part have we been playing? Constitutionally, in NASFAT, we have economic empowerment, and that economic empowerment is to ensure there is skill building and vocational training activities, as well as, where possible, give financial empowerment in form of grants and support to our members, and sometimes even to non-members. This is what we have been doing. In the last 2 years, under the health agenda, we have tried, even considering the fact that there is COVID, we have done quite a lot to be able to empower our members in various ways. And I'll give some breakdown for us to share with you. We have done vocational training at various branches and all our network that has covered nothing less than 3,500 beneficiaries. We have equally done livelihood financial grants. Sometimes this year, early this year, 568 of our members across our network and locations were given financial grants, and the total amount was a little bit in excess of 10 million naira. We have also done, I mean, carried out empowerment seminars. I remember, maybe some of us joined during the COVID time, we did entrepreneurship seminar where we have nothing less about 200 participants. Twice we did during that time. And presently, some of our members are engaged in agricultural enterprises, which we call agricultural enterprises promotion. We have some expanse of land at Ibadan, where some of our members have been engaged to do farming. In fact, it is still open, at least maybe till next week. In case you are still interested, you can join. We have in the headquarters here a group called Cooperative Group that has been coordinating those in the headquarters that have interest in it. If I show you, if it's possible for me to show you, you will have seen the maize that was planted on that land as tall as myself now. So in the last 2 years, these are some of the activities that we have been undertaking. Today being the International Day for Eradication of Poverty, this year the Economic Empowerment Committee is organizing the Empowerment Week. Last year, we were not able to do it because we are all aware of the situation with the COVID pandemic. But this year, from this today, we are starting our week, which we call NASFAT Economic Empowerment Week. Part of the programs are as follows. From 26th of September, that's about 3 weeks ago, we have started vocational training also at our various locations. And as I speak, we have about 23 branches have been able to partake. We still have it ongoing, And over 250 beneficiaries have been recorded. We want to do same at the HQ, but one of the issues that we have is where to do it. Inshallah, we are proposing that we may do one in a nearby location. I think the information will also get to us. What we want to center on, we are targeting, because mostly it is women that does all this vocation, mostly. We are targeting organic beauty products, where you don't need to use all these chemicals that we use in our soaps and so on. So that is talking about HQ vocational training to join the branches. And today, we'll be having a lecture. The lecture will be online, and because we have a lot of activities and we know that we will have to come to Asalatu and get back, and after getting back, we also need to rest. The lecture will come up in the evening, 8:30. It's going to be a very short lecture, but if you join, you will enjoy it. It's going to talk about economic empowerment and collective financial security. And we all know that finance, we all need security financially. And if you want to hear more about it, we have engaged an erudite personality to speak with us. And please, you can join. That is, today we are having that lecture and using the occasion to officially declare the week open. Furthermore, we have series of vocational training that we have earmarked for the week. For example, from Wednesday to Friday, we are focusing on our children training in robotics. They will train after the school hour between 5:30 and 6:30 on daily basis for 3 days. They'll be taught basic in robotics. So your world, your children, our children can join. All you need to do, because we want to, you have to register. And in registering, just 500 naira. It's not payment for the program, but to be able to at least guide those who are really interested in coming for the program. Furthermore, the same attention is given to those of us who are adults, and we are looking at agri-business enterprises. A lot of us have small spaces in our houses, at our backyard, and most of the time they are just there lying fallow. We believe we have arranged a program whereby you can do something in those fallow spaces for 2 to 3 months, and you are getting economic value for the space. What have we put forward? We want to train people in raising broiler. Broiler 2.5 months is set for table, for our cooking pots. Through that, you can make small money and use the space that we have. We're also looking at fish farming. We know a lot of us go to buy fish. You can raise and rear fish in small container, rubber container, even around your house, conveniently without any problem. So we want you to join this training. If you can, it's also going to be being online because we don't have the luxury of getting a space because of COVID protocols. That will happen on 22nd, which is Friday. Friday, also in the evening because it's a working day. But if you join, you'll be glad also that you join. Then the one that is all-encompassing, which we have chosen the hybrid mode, that is both physical and online, is the training in bread making and confectionaries. Why did we choose it? We all eat bread, and therefore we believe that if we train people in your house with your small oven, you can bake your own bread. And that will happen on the 23rd and 24th of this same month. The physical one will take place at Ijaye Housing Estate Central Mall. So I want to use the opportunity to invite all of us for the program and then thank all our stakeholders from the BOT and NEC. And I will also add quickly that the financial grant we are doing, one is coming up very soon for widow to empower 500 widows and about 200 of our members in our various locations, including HQ. The modalities is being worked out and it could happen anytime. So these are the things we've been doing to ensure that we banish poverty from our environment, and particularly using our platform, NASFAT, to help to eradicate poverty. Once more, I say Salam alaikum wa rahmatullahi wa barakatuh, and thank you for listening. Please join our various programs, and today, join the lecture. You'll be glad to this. Salam alaikum.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. A dúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run. Wọ́n ń ṣàlàyé fún wa nípa gbogbo ètò tí àwọn empowerment ń gbé, àwọn èèyàn tí ń róni lágbára láti lè jẹ́ pé kí òṣì kúrò lórílẹ̀ pátápátá. Wọ́n sì sọ pé nínú tí wọ́n ṣe tí ó ṣe àṣekágbá òun ni bí a ṣe ń ṣe búrẹ́dì àti àwọn ìpápánu oríṣiríṣi. Wọ́n sì ní pé eléyìí yóò máa bẹ lórí alátagbà. Bákan náà ni yóò sì máa bẹ ní rími rí ọ tí wọ́n ń pè ní physical. Inshallah, wọ́n ní gbogbo àwọn tí ó fẹ́ jàǹfààní kí ẹ bá rí wọn. A kí àwọn aláàjì wa Sàká, Ọlọ́run má ṣàṣeyí dáadáa fún wọn. Kọ́lọ́run sì dá. Aha, wọ́n ní nọ́mbà wọn, gbogbo ẹni tí ó bá fẹ́ jẹ́ pé òun náà nífẹ̀ẹ́ sí ètò yìí, wọ́n fẹ́ fún wa ní nọ́mbà wọn.
08052487710. Lẹ́ẹ̀kan sí, 080, 180, 52, 52, 48, 48, 77, 7, 7, 10, 10, 1, 0, 0. Ẹ jọ̀ọ́, mo fẹ́ bẹ̀ wá, mo máa prefer bóyá WhatsApp messages so that a lè máa lè ṣàlàyé àwọn nǹkan tí a bá fẹ́. Sàlámù alaykum.
Wa aleykum salam. Ní àìnígbára wa lákòókò, àwọn dókítà wa ti onímọ̀ ìwé tí wọ́n jẹ́ dókítà wa Oníyìídé, tí wọ́n sì jẹ́ ìkan nínú àwọn àfa wa, wọ́n fẹ́ sọ fún wa nípa àyájọ́ àwọn ọmọ obìnrin. Wọ́n sì fẹ́ ṣe àdúrà fún gbogbo ẹni tí ó bímọ obìnrin. Wọ́n fẹ́ sọ fún wa pàtàkì ẹni tí ó bá bímọ obìnrin, wọ́n wá sọ fún wa, wọ́n ṣe àdúrà fáwọn ọmọ wa. Nítorí bẹ́ẹ̀, gbogbo ẹ̀yin màmá, a fẹ́ kí a tẹ́tí sí àdúrà yìí. Gbogbo àwa tí a bímọ obìnrin, kí àwa náà kí a join wọn nínú àdúrà yìí. A pè àwọn dókítà wa, Dr. Oníyìídé. Bismillah.
A'udhu billahi minash shaitanir rajim. Bismillahir rahmanir rahim. Wọ́n ní ká ṣàdúrà fún ọmọ obìnrin, ká dẹ̀ tún ṣàdúrà fún àwọn empowerment wọ́n fẹ́ bẹ̀rẹ̀ wíìkì wọn. Síwájú ká tó bẹ̀rẹ̀ àdúrà, àyájọ́ ọjọ́ tí wọ́n ń pè ní àyájọ́ ọjọ́ àwọn obìnrin, àwọn ọmọ kéékèèké, United Nations ló gbé kalẹ̀. Ó dẹ̀ ti wáyé láti on the 10 or on the 11 láti fi bọlá fún obìnrin, pàápàá jùlọ ọmọdé. Bẹ́ẹ̀ kò ń ṣe ọmọdé nìkan ní Islam bọlá fún, gbogbo ìran obìnrin, ìsídà ó jẹ́ ọmọdé tàbẹ́ni tó wà nílé ọkọ tàbẹ́ni tó ti di ìyá. Rísì tí Islam ṣe bọlá fún wọn kó tó di pé United Nations ṣẹ̀ wá dé, Islam ti bọlá fún wọn lọ́nà tó lọ́jọ́ tó ti pẹ́, nítorí pé wọ́n sọ fún wa nínú ìtàn wípé kò sí religion kan, kò dẹ̀ sí àwùjọ kan láyé tó respect obìnrin tayọ Islam. Ní ọ̀dọ̀ àwọn Lárúbáwá, kí Islam tó dé, tí wọ́n bá gbọ́ pé wọ́n bímọ obìnrin, wọ́n á dẹ̀ lọ rin ọmọ yẹn mọ́lẹ̀ lóòyẹ̀. Wọn ò ní pa tí wọ́n á fi sí mọ́lẹ̀ lódidi bẹ́ẹ̀. Ẹni tó dẹ̀ bímọ yẹn á máa wá banújẹ́ wípé irú ìròyìn wo ni wọ́n fi tì sóhun lọ́dọ̀ wípé òun bímọ obìnrin. Bẹ́ẹ̀ náà ni ọ̀pọ̀lọpọ̀ society láyé, to extend pé wọ́n ròyìn obìnrin pé obìnrin ní inevitable devil, èṣù téèyàn ò gbọ́dọ̀ má ní. Àwọn ẹlòmíín pè é ní domestic risk, àwọn ẹlòmíín pè é ní decorated misfortune. Àwọn nǹkan tí wọ́n ti pìpì àkalẹ̀. Islam lọ́wọ́ adé lọ́wọ́ ní walaqad karramna bani Adam wa hamalnahum fil barri wal bahr wa razaqnahum minat tayyibat. Ẹ pé òun ti ṣàpọ́nlé fún gbogbo ọmọ ànábì Adam, ìsídàkọ́ jẹ́ ọkùnrin, ìsídàkọ́ jẹ́ obìnrin, méjèèjì ẹni àpọ́nlé ni wọ́n lọ́dọ̀ òun. Ó tún sọ nínú àyà àbòmí, ó ní yá ayu anas inna halakinakum min zakari wa untha wajalnakum shu'uban wa qaba'ila lita'arafu inna akramakum indallahi atqakum. Ó ní èmi mo dá yín ní ọkùnrin, mo dẹ̀ dá yín ní obìnrin, kẹ́nìkan mọ́ wá, mo wá ṣe yín ní ìjọ ìjọ ìjọ, mo ṣe yín ní nation, mo ṣe yín ní different sex, kí ẹnìkan mọ́ wá lérò pé òun perfect jẹ́ nìkan lọ lọ́dọ̀ Ọlọ́run. Ó wá ní inna akramakum indallahi atqakum, ẹni tó fi ń lóore jù lọ́dọ̀ àwọn Ọlọ́run, òun náà lẹni tó bá bẹ̀rù Ọlọ́run. Islam wá fún obìnrin ní gbogbo right táwọn ọkùnrin náà ní right sí. Ó ní innal muslimina wal muslimat, àwọn tó pera wọn ní mùsùlùmí lọ́kùnrin, àwọn tó pera wọn ní mùsùlùmí lóbìnrin, àwọn tó ń kírun lọ́kùnrin, àwọn tó ń bírun lọ́kùnrin, àwọn tó ó bẹ̀rẹ̀ sí kí gbogbo ẹ̀ lọ lóríṣiríṣiríṣi. Islam ló wá bẹ̀rẹ̀ sí gbọ́lá fún wọn to extend pé nìkan lọ bá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ó ní yá ìrẹ́ ànábì, man ahaqqu bil birri ya Rasulullah, ta lẹni tó deserve kí n ṣe dáadáa sí jù láyé? Ànábì ní ummuka, ó ní ìyẹ́ àbí ìyá wa sọ́kùnrin ni? Ànábì ní ìyá rẹ. Ẹni yẹn tún béèrè pé súnmọ́ mọ́ọ̀nì, bí mo bá ti take care ìyá mi tán, ta ni kí n tún take care? Ànábì tún ní ìyá ẹlẹ́ẹ̀kejì. Ẹni yẹn repeat question yẹn lẹ́ẹ̀mẹ́ta. Ànábì dẹ̀ ń fún ní the same answer lẹ́ẹ̀mẹ́tẹ̀ẹ̀ta. Lẹ́ẹ̀kẹrin lànábì ṣe wá ní súnmọ́ àbúkà, ṣe dáadáa sí bàbá ẹ. Ẹ̀ẹ̀mẹ́ta ló mention tìyá. Wọ́n ṣe wá ní súnmọ́ àdínẹ́ẹ̀ka, àtàwọn tó súnmọ́ ẹ ní ẹbí, either extended family, nucleus family, ó ní kó àbí immediate family ẹ, ó ṣe wá ní kó ṣe dáadáa sí wọn. Tá a bá rí eléyìí, a rí pé Ọlọ́run ń bọlá fún obìnrin ní gbogbo ọ̀nà. Ó fún wọn ní right pé kí wọ́n kàwé, báwa náà ṣe lè kàwé. Ó fún wọn ní right pé kí wọ́n jogún, báwa náà ti lè jogún, torí kọ́ máa jẹ wọ́n mógún tẹ́lẹ̀ ni. Tá a bá lọ wọnú odidi Alukur'an, ẹ rí Suratu Nisai, that's Quran chapter 4, kò sí Suratu Rijal, that is woman chapter, kò síbẹ̀ fọkùnrin rárá. Ibi tọ́lọ́run ti dárúkọ Suratu Lukman, Suratu Ibrahim, ó dẹ̀ tún dárúkọ àná, ó tún dárúkọ Suratu Maryam. Ẹ má rò pé bóyá ẹ̀yin nìkan. United Nations wá gbé ọjọ́ yìí kalẹ̀ pé pàápàá jùlọ àwọn ọmọ kéékèèké, nítorí pé ọmọ tá a fẹ́ kó dàgbà láti kékeré la láti take care. United Nations gbé ọjọ́ yìí kalẹ̀ fún wa kí a bá lè mọ kí ni responsibility wa lórí àwọn ọmọ wa, pàápàá jùlọ àwọn tó jẹ́ obìnrin. Tá a bá lọ wo àwùjọ lénìí, wọ́n pe àkíyèsí àwa tá a jẹ́ bàbá, àwa tá a jẹ́ màmá, a rí i pé challenge wà fún wa o. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ obìnrin wa, wọ́n ti sọ, ọ̀pọ̀lọpọ̀ ti sọnù lọ. Ẹ rí ọ̀pọ̀lọpọ̀ míì, ẹ wo bá aṣọ́mọ mùsùlùmí lélẹ́yìí. Ọ̀pọ̀lọpọ̀ wọn wá sàlátù lẹ́ni o. Ẹ pàdé wọn during the week, ẹ wà pàṣọmọ Ọ̀tọ̀ ní picture tí a gbé wá sàlátù, ọ̀tọ̀ ní picture tí a máa follow tó bá dijọ́ during the week. Pàápàá jùlọ tẹ bá pàdé wọn ní higher institution, ẹ wàá bèèrè pa ṣé ọmọ tí wọ́n ń pè ń Bílíkì yẹn rèé, ọmọ tí wọ́n ń pè ń Sherifat yẹn lè bẹ̀. Tó bá di Sunday, á tún jọ pàdé níbí. Ó láwọn committee tóun náà join. Ó ń túmọ̀ pé a ní ojú ìṣe ta ní láti ṣe, pàápàá jùlọ àwa lórí àwọn ọmọ wa obìnrin kéékèèké tí wọ́n ló jáde lẹ́nu bẹ́ẹ̀. Generally lórí àwọn ọmọ wa, a níṣẹ́ tó pọ̀. Ká gbà pé àwọn ọmọ yẹn ní ìdùnnú wa, àwọn ní ayọ̀ wa. Bẹ́ẹ̀ níbi tá a bá pìpì àwọn sí ni.